Ìṣẹ́gun rẹ jáde. Nawọ́ ògo rẹ. Nawọ́ ìyanu rẹ. Nawọ́ ìbùkún rẹ. Ẹ̀wọ̀n jáde o. A ó sì gbé ọ ga. A ó sì yìn ọ́ lógo. Lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ọlọ́run ní ká bẹ̀rẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún oore tó ṣe inú ayé wa, fún oore tó ṣe lórí iṣẹ́ wa, tó ṣe inú ayé ọmọ wa. Ẹ ká gbóhùn wa sókè ká yin Jésù tó pọ̀ nípa tagbára. Ọlọ́run tó tóbi, Ọlọ́run tó lágbára lórí ohun gbogbo. Ẹ jẹ́ ká dúpẹ́ fún ohun tó ṣe pé Jésù ṣé o. Olóore ọ̀fẹ́ ayé mi ò mọ̀ ṣé o. Olóore ọ̀fẹ́ ilé mi ò mọ̀ ṣé o. Ọlọ́run, a yìn ọ́ fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́. A gbé ọ ga fún ìṣẹ́gun tá a rí gbà. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tọ́lọ́run ń ṣe lórí ilé rẹ, tó ń ṣe lórí ilé ọmọ rẹ, lórí ayé rẹ. Jésù ṣé o, Jésù, a yìn ọ́. Wà lájẹ́ àlàáfíà, gbé ọ ga láàárọ̀ yìí. Wọ́n la fi gbogbo ògo ayé wa fún. Wọ́n la fi gbogbo èèyàn fún torí pé ó tó bẹ́ẹ̀, ojú bẹ́ẹ̀ lọ bàbá. Ọlọ́run fẹ́ kó gbóhùn rẹ sókè kó yin Ọlọ́run fún ohun tó ń ṣe. Pẹ̀lú máa ń ṣọ́ ìwà lágbéga, ìwà la fi gbogbo èèyàn fún. Akọ́dá ayé mẹ́ta lọ́ka yìn ọ́. Òjèjì bàbá mi o. Ọlọ́run tó pọ̀ nípa àtàgbà, ẹ ká dúpẹ́ fún ohun tó ń ṣe o. Ẹ ká dúpẹ́ fún ìyanu rẹ̀. Ẹ ká dúpẹ́ fún ògo rẹ̀ tó fi hàn fún ayé wa. Ẹ ká dúpẹ́ fún ìrìn àjò ayé wa, ibi tó bá dé. Ẹ ká sì dúpẹ́ ibi tó mú lọ. Ọba tí òjòjú tì ọ́. Ọba tó òjò dẹni àgbébè. Ọba tó jẹ́ bẹ́ẹ̀ ni. Pé kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Pé Jésù ṣe. Pé Jésù ṣe o. Jésù ṣe o. Jésù, mo yìn ọ́. Jésù, mo fògo fún ọ. Jésù, mo fọpẹ́ fún ọ. Jésù, mo fìyìn fún ọ. Mo yìn ọ́ fún ohun tó ń ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ Jésù. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó pọ̀ nípa tagbára. Let's thank him. Lift your voice, bless the Lord. Lift your voice, worship him. Lift your voice, exalt him. Magnify Jehovah. Dúpẹ́ fún ohun tó ń ṣe. Dúpẹ́ fún ìyanu rẹ̀. Dúpẹ́ fún ògo rẹ̀. Dúpẹ́ fún ẹwà rẹ̀ èyí tó pọ̀ nípa tagbára. Dúpẹ́ fún ọwọ́ tó fi kan ayé rẹ̀ sẹ́. Dúpẹ́ fún ọwọ́ ògo, ọwọ́ ẹwà rẹ̀ lórí ayé rẹ̀. Wọ́n fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ ká sọ nípa rírì Ọlọ́run láàárọ̀ yìí. Ẹ ká dúpẹ́ fún ìyanu, fún ìpèsè tó dájú, fún ààbò tó lórí ayé wa, fún ààbò rẹ̀ lórí ayé ọmọ, lórí iṣẹ́, lórí ayé wa. Ọlọ́run ó ṣeun. We are here to thank you. I'm here to lift my voice and say, Lord, I worship you. To say thank you, o ṣé o, o ṣé o, arúgbó ọjọ́, o ṣé o. Ọlọ́run ìmọ́lẹ̀, o ṣé o. Ọba tó fà wọn tiẹ̀ sílẹ̀, o ṣé o. Gbogbo o tún jí mi sílẹ̀ mọ́lẹ̀ àlàyé láàárọ̀ yìí. Ọba tó kó ojú oorun lọ. Ọlọ́run, a yìn ọ́. Adúpẹ́, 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 adúpẹ́ oore ńlá. Wọn Ọlọ́run ò bá dúpẹ́, ò bá fẹ̀mí ìmoore hàn sẹ́. Ṣe alágbára ńlá yìí èyí tó ń bọ́ ṣe. Ṣe alágbára ńlá yìí èyí tó ń pa ọ́ mọ́. Ṣe alágbára ńlá yìí èyí tó ń kó ọ ní gbogbo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa ṣé. We are here to worship you. I'm here to exalt you. I'm here to magnify you. I'm here to bless you. Lift your voice and worship Him. Olúwa, mo yìn ọ́. Olúwa, mo yìn ọ́. Olúwa, mo yìn ọ́. Ọlọ́run, mo gbé ọ ga. We are praising you, God. A dúpẹ́ fún oore. A dúpẹ́ fún oore ńlá. A dúpẹ́ fún àánú. Èrìàmà ṣàǹtìrìàdà. Brodoso kumplende keliada. Yagarima osantoria. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣe agbanilágbàtàn. Ọlọ́run ìmọ́lẹ̀ ńlá. Jèhófà. A yìn ọ́. Thank him. Dúpẹ́, dúpẹ́ oore yìí. Dúpẹ́ oore Ọlọ́run lórí ayé rẹ̀. Oore Ọlọ́run lórí ayé ọmọ rẹ̀. Oore Ọlọ́run lórí ilé rẹ̀. Oore Ọlọ́run lórí ayé rẹ̀ sẹ́. Can we lift our voice and say, Father, I'm here to thank you. Ọpẹ́ ni mo máa fún ọ. Èyí ni mo mú wá láàárọ̀ yìí. Torí pé o ṣe inú ayé mi. Mo yìn ọ́ fún àrà ńlá tó fayé mi dá.
Fún agbára rẹ̀ lórí ayé mi, bàbá. Jésù ṣe o. Ọba tí ò jẹ́ kó, ọba tí ò jẹ́ orí bí fún ọ bí ọ̀tá tó ti rò ó. Ọ̀tá rò kó dojú lélẹ̀ yányányá, ṣùgbọ́n Ọlọ́run ni ò jẹ́ o. Ọ̀tá rò kó ṣubú yáyáyá, ṣùgbọ́n Ọlọ́run ni ò gbà. Ọlọ́run mọ̀ ṣeun. Mo yàn ọ́, mo yàn ọ́, mo yàn ọ́, mo yàn ọ́, mo yàn ọ́ fún oore rẹ lórí ayé mi, fún oore rẹ lórí ayé ọmọ mi, fún oore rẹ lórí ilé mi. Olùgbàlà o ṣeun, Olùgbàlà o ṣeun, Olùgbàlà o ṣeun. Aládéwúrà o ṣeun, Aládéwúrà o ṣeun, Aládéwúrà o ṣeun, Aládéwúrà o ṣeun. Atúnigbà o ṣeun, akóniyọ o ṣe, adúrótini o ṣe. Lift your voice and bless him. Adúrótayé ẹni o ṣe o, ajà fún ayé ẹni o mọ̀ ṣe. Àpàrúsà tẹ̀yẹ̀dà bàkúntàlì àmàkófìlàdà ai máa sí tẹ̀lé ọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run, mo yàn ọ́, mo yàn ọ́ fún àlàáfíà, mo yàn ọ́ fún ọ̀rọ̀ rẹ, mo yàn ọ́ nítorí orúkọ rẹ. Yẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àlàyé pé Jésù ṣe o. Ẹni máa ń sọ́lé àyàn ọ́, àyàn ọ́ Jésù. Agbé ọ̀gá, agbé ọ̀gá, agbé ọ̀gá, agbé ọ̀gá, agbé ọ̀gá, agbé ọ̀gá, àyàn ọ́ bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. O ṣé o. O tàyà àdàmà síkàwá. Ọlọ́run, mo gbé ọ̀gá, mo yàn. Dúpẹ́, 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 dúpẹ́. Ẹ̀mí ìmoore hàn. Dúpẹ́, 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 dúpẹ́. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́. Ọpẹ́ yẹ ọ́ o, bàbá, ọpẹ́ yẹ ọ́ o, ọmọ. Ọpẹ́ yẹ ọ́ o, bàbá, ọpẹ́ yẹ ọ́ o, ọmọ, ọmọ. Elédùmarè aṣoore kárí ayé. Ó ṣe fọba, ó tún ṣe tìjòyè lọ́tọ̀. Kò má gbàgbé mi ọmọ rẹ̀ rárá. Ọpẹ́ yẹ ọ́ o. Ọpẹ́ bàbá, ọpẹ́ yẹ ọ́ o. Bàbá, ọpẹ́ yẹ ọ́ o. Ọmọ Elédùmarè aṣoore kárí ayé. Ó ṣe fọ́ba, ó tún ṣe lọ́tọ̀. Kò má gbàgbé mi ọmọ rẹ̀ rárá. Ọpẹ́ yẹ ọ́ o. Bàbá, ọpẹ́ bàbá mi o. Ọpẹ́ yẹ ọ́ o, Elédùmarè. Bàbá kábíyèsí. Ọpẹ́ yẹ ọ́ o. Ọmọ ò bàbá mi o. Ọpẹ́ yẹ ọ́ o. Bàbá, ọpẹ́ yẹ ọ́ o. Ọmọ Elédùmarè, Elédùmarè aṣoore kárí ayé. Ó ṣe fọ́ba, ó tún ṣe tì lọ́tọ̀. Kò má gbàgbé mi ọmọ rẹ̀ rárá. Ọpẹ́ yẹ ọ́ o, bàbá.
Kábíyèsí o ṣé o. Kábíyèsí rẹ ò bá ọwọ́ rẹ dà. Kábíyèsí rẹ ò bàbá. Ọba ńlá tó ṣohun ńlá. Gbígbínìkín tó sọ ayé rògbò. Kábíyèsí rẹ ò bàbá. Ọlọ́run ìmọ́lẹ̀. Kábíyèsí rẹ ò bàbá. Alágbára gíga o, olórí ọ̀fẹ́ ńlá. Kábíyèsí rẹ ò bàbá. Abániṣe o, òde ọ̀run bàbá. Kábíyèsí rẹ ò bàbá. Kábíyèsí Olódùmarè. Kábíyèsí rẹ, kábíyèsí rẹ o, kábíyèsí rẹ, kábíyèsí o. Ọba ńlá tó ṣohun ńlá. Gbìngbìnìkìn ayé o, kábíyèsí rẹ ò bàbá. Ẹni bá ẹni bá ẹni bá mọ̀rọ̀ Jésù kó bá mi gbé Jésù ga sẹ́. Ẹni bá ẹni bá ẹni bá mọ̀rọ̀ rẹ̀ kó bá mi gbé Jésù ga. Ọwọ́ rẹ̀ dà, ijó rẹ̀ dà, ọkàn ọpẹ́ rẹ̀ dà níwájú Olúwa láìsẹ́. Oore tó Ọlọ́run ṣe lórí ayé rẹ̀ ni mò ń wí. Lórí ayé rẹ̀ o, lórí ayé ọmọ, lórí ilé. Mo fẹ́ kó mọ rere Ọlọ́run lórí ayé rẹ̀ ni mò ń sọ. Ẹni bá mo rẹ̀ kó bá mi gbé Jésù ga sẹ́. Ẹni bá ẹni bá ẹni bá mo rẹ̀ kó bá mi gbé Jésù ga. Èmi mo rẹ̀ kò gbé Jésù ga. Ẹni bá mo rẹ̀ kó bá mi gbé Jésù ga. Ó mo yọ̀ Jésù, mo máa dúpẹ́ o, mo ń yọ̀. Kábíyèsí bàbá, Jésù ló ṣoore fún mi o, mo ń yọ̀ yàwóyà. Jésù, mo máa dúpẹ́ o, mo ń yọ̀. Kábíyèsí ńlá. Mo ní mo yọ̀ Jésù, mo máa dúpẹ́ o. Ó fún mi lẹ́rìnrín, ó fún mi ní jójó. Jésù ló ṣoore fún mi o, mo ń yọ̀. Ẹ bá mi dúpẹ́. Jésù, mo máa dúpẹ́ o, mo ń yọ̀ lórí ọmọ sẹ́. Ọba tí ò jọ sunkún lórí ayé rẹ o. Ọba tí ò jẹ́ káyé yọ̀. Ọ̀tá ní kó burú, Ọlọ́run ò jẹ́. Bóyá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè ni mò ń wí. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni mò ń sọ. Ẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run yìí, alágbára gíga o, olórí ọ̀fẹ́ bàbá mi. Kábíyèsí ńlá. Alágbára gíga o, óyá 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 óyá. Ọba ó yọ̀. Jésù, mo máa dúpẹ́ o, mo ń yọ̀. Ẹ bá mi dúpẹ́. Jésù ló ṣoore fún mi o, mo ń yọ̀. Óyá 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 o. Jésù, mo máa dúpẹ́ o, mo ń yọ̀. Ìwọ ló fún mi lẹ́rìn. Jésù ló ṣoore fún mi o. Dúpẹ́ Ọlọ́run yìí. Jésù ṣé o, Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ṣàánú fún ọ. Jésù ṣé o, ṣé o. Kábíyèsí o ṣé o, mo dúpẹ́. O fún mi lẹ́rìn, o tún jí mi sí ìmọ́lẹ̀ alààyè. Lift your voice and worship him. Ẹ ká fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run yìí. Òun ló ń dára ní ayé wa o. Òun ló ń dábìrà ní ayé ọmọ rẹ o. Òun ló jẹ́ aláàbò Gbàánú ẹ̀ṣẹ̀ náà, mo dá gbogbo ògo padà fún ìwọ Olódùmarè. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí kó ṣe. Kàríàmà kú santaria kàríàmà kú santoriaba. Dúpẹ́ lọ́run pé ó ṣe, ó ṣe. Bàbá mi ó ṣe o, bàbá mi ó ṣe o. Alágbára gíga ó ṣe, ìwọ Ọlọ́run ìmọ́lẹ̀ ó ṣe. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Yẹ ká sọ fún Ọlọ́run, gbogbo ọ̀nà tí mo ti ṣẹ̀ sí ọ, ẹ mọ́ dáríjì mí. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, pa gbogbo ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ porúkọ Jésù, gbogbo ènìyàn. Ìwọ ẹ̀mí mọ́ dáríjì mí. Ẹ̀jẹ̀ Jésù, pa gbogbo ẹ̀ṣẹ̀ mi rẹ́. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo, gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo, èyí tí ò jẹ́ kí n rí ọ, tí ò jẹ́ lágbára rẹ lónìí, èyí tí ò jẹ́ kí n rí ìṣẹ́gun Olódùmarè. Olúwa dáríjì mí. Father, forgive me my sin. Bẹ́ẹ̀ ká máa gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀ níwájú ẹ̀ṣẹ̀. Ó ní olódodo ní Ọlọ́run láti gbogbo àṣírí láti wẹ̀ mọ́ kúrò nínú ẹ̀ṣẹ̀ rẹ̀. Ẹ pe orúkọ Jésù, gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Kàfrando sakompladagba. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Rìkàntàrí amakaflande. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, Olúwa dáríjì. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, parẹ́ lọ́wọ́ báyìí. Ó yẹ sọ́dàdúà orúkọ Jésù. Mi gbọ́ orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa tágbára, gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, ẹ̀ má dáríjì, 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 dáríjì. Ẹ pe orúkọ Jésù dáadáa pé kí Ọlọ́run kó dá gbogbo àṣírí, gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo níwájú rẹ̀. Ratani anamako pranda kafalawa. Èyí tó lè mú ìjìyà tàbí ìdíwọ́ wá níwájú rẹ̀ lónìí, Olúwa dáríjì. Ìwọ ẹ̀jẹ̀ dáàbòtà mo ṣáǹtàyàwá bẹ̀ sí wí ayé mi, wí ayé mi ní àwẹ̀ mọ́. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀jẹ̀ ọ̀dàgùtàn, wẹ̀ ayé mi ní àwẹ̀ mọ́. Ẹ pe orúkọ ẹ̀jẹ̀ ọ̀dàgùtàn, wẹ̀ ilé mi ní àwẹ̀ mọ́. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù, wẹ̀ mí. Ẹ̀jẹ̀ Jésù, wẹ̀ ayé mi. Ẹ̀jẹ̀ Jésù, wẹ̀ ayé ọmọ mi. Ẹ pe orúkọ Jésù kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ọ́. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé mi. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé mi. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé mi. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ iṣẹ́ mi. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé ọmọ mi. Ẹ pe orúkọ Jésù ni. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dàgùtàn tata sá lórí àgbélébùú, wẹ̀ gbogbo àbàwọ́n, wẹ̀ gbogbo àbàwọ́n. Ẹ gbà ládùúgbà. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, wẹ̀ mí. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, wẹ̀ ayé mi. Somebody open your heart to pray. Ẹnìkan lanu kó gbàdúrà ni pé kí ẹ̀jẹ̀ dáàgùtàn kó wẹ̀ ayé rẹ tọmọtọmọ, kí ẹ̀jẹ̀ dáàgùtàn kó wẹ̀ iṣẹ́ rẹ tilétilé o, kó wẹ̀ gbogbo àbàwọ́n rẹ gbogbo nù. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ ayé mi. Ọlọ́run lanu kó wá gbàdúrà. Ìtorí àwọn káfíládà orúkọ Jésù. Ìwọ ẹ̀jẹ̀ dáàgùtàn, wẹ̀ mí lọ́wọ́lọ́wọ́. Wẹ̀ ayé mi, wẹ̀ ìpín mi, wẹ̀ ayé mi, wẹ̀ ìpín mi, wẹ̀ iṣẹ́ mi, wẹ̀ ọ̀nà mi, wẹ̀ ilé mi, wẹ̀ ayé mi. Ẹ pe orúkọ Jésù. Ìwọ ẹ̀jẹ̀ dáàgùtàn, wẹ̀ mí. Làkàtórí àmàkà flanda yàrá. Ìwọ ẹ̀jẹ̀ dáàgùtàn, wẹ̀ ayé mi. Pe orúkọ Jésù dáadáa. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Ẹ sọ́ dàdúà. Ẹ pe orúkọ Jésù. Olúwa, fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ ayé mi. Ìwọ ẹ̀jẹ̀ dáàgùtàn, wẹ̀ ayé mi lónìí. Pe orúkọ Jésù dáadáa. Kí ẹ̀jẹ̀ dáàgùtàn kó wẹ̀ ayé rẹ̀. Kí ẹ̀jẹ̀ dáàgùtàn kó wẹ̀ ilé rẹ̀. Kí ẹ̀jẹ̀ dáàgùtàn kó wẹ̀ iṣẹ́ rẹ̀. Lórúkọ Jésù, kó wẹ̀ ọ́ tilétilé. Mo ní ẹ̀jẹ̀ náà kó wẹ̀ ọ́ lónìí. Ẹ̀jẹ̀ Jésù, wẹ̀ mí. Sọ mí di mímọ́. Sọ mí di ẹni ọ̀tọ̀. Ní orúkọ gbogbo àbàwọ́n náà ọkàn mi. Yí ọkàn mi padà sí ọ. Turn my heart towards you. Ikaparia masaila. Nkarosa pretoria. Ẹ pe orúkọ Jésù. That our heart should turn towards him. Ní orúkọ Jésù. That our heart should turn towards the Lord. Ẹ pe orúkọ Jésù. That our heart should turn towards him. Kí ọkàn wa lórúkọ Jésù, ní orúkọ Jésù, return back to him. Ẹ pe orúkọ Jésù. Olúwa, máa bọ̀ wá ní ọkàn mi o. Olúwa, máa bọ̀ wá. Ẹ pe orúkọ Jésù kó wá jọba. Ẹ pe orúkọ Jésù, ẹ gbàdúrà. Wá jọba, wá jọba, wá jọba, wá jọba, wá jọba, wá jọba. Ẹ.
Ẹ pe orúkọ Jésù lè kàndáyàbá mọ́nà ńlá ló bá gbàdúrà pé kẹ̀mí mọ́ wá jọba nú ayé rẹ lónìí. Lórúkọ Jésù, Olúwa wá jọba nú ayé mi. Olúwa wá jọba lórí iṣẹ́ mi. Olúwa wá jọba ní ọ̀nà mi. Mo ké pè ọ́ lórúkọ Jésù, máa bọ̀ wá. Mọ́lọ́run lanu gbàládùá pé kó wá jọba o, pé ọkàn rẹ ń pè é lórúkọ Jésù, kó wá fàyè rẹ ṣe bùgbé. Olúwa, ọkàn mi ń pè ọ́, máa bọ̀ ní ayé mi o. Lórúkọ Jésù, ayé ọmọ mi ń pè ọ́, máa bọ̀ ní ayé ọmọ mi. Ilé mi ń pè ọ́, máa bọ̀ lórí iṣẹ́ mi. Ẹ pe orúkọ Jésù, máa bọ̀ wá. Ẹ̀rẹ́mà Ísírẹ́lì, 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 máa bọ̀ wá. Ẹ pe orúkọ Jésù kó máa bọ̀ wá. Ẹ pe orúkọ Jésù kó máa bọ̀ wá. Kó wá gbàkóso, kó wá jọba, kó wá gbàkóso, kó wá ṣìyanu. Rìpàtórí àmàkàflàdà. Ẹ pe orúkọ Jésù kó wá jọba nú ayé rẹ, kó wá jọba nú ayé ọmọ rẹ. Ní orúkọ Jésù, kó wá gba ṣẹ́ ṣe. Ah, bàbá, ẹ̀mí mọ́ máa bọ̀ wá. Ayé mi fẹ́ rí ọ lónìí o. Ìjọ́ táyé rẹ bá rí ìyanu ṣẹlẹ̀. Ayé mi fẹ́ rí ọ. Ọ̀nà mi ń pè ọ́ ni. Ẹ pe orúkọ Jésù, ẹ máa bọ̀ wá. Mo yá alábàkú ṣáàdìá. Wọ́n lọ́nà ló gbàdúrà pé kí ẹ̀mí Ọlọ́run máa bọ̀ wá, kó wá sọ̀kalẹ̀ wá, kó wá ṣàtúnṣe o, kó wá ṣàkóso, kó wá ṣèyanu. Ó yá, ó yá, ó yá, ó yá, lórí ọmọ gbogbo, lórí ilé gbogbo, lórí iṣẹ́ rẹ. Ẹ pé ẹ̀mí mọ́ kó máa bọ̀ wá. Ó yá, máa bọ̀ wá. Wá jọba nú ayé mi, wá ṣèyanu, wá dára ńlá. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ̀mí mímọ́ wá jọba, ó wá ṣe iṣẹ́ ìyanu nínú ayé mi o. Bàbá wa gbé ògo rẹ̀ ga. Ọwọ́ rẹ̀ dà? Ẹ̀mí mímọ́ wá jọba, wá ṣe iṣẹ́ ìyanu nínú ayé mi o. Bàbá wa gbé ògo rẹ̀ ga. Ẹ̀mí mímọ́ jọba o, wá ṣe iṣẹ́ ìyanu nínú ilé mi o. Bàbá wa gbé o. Ó yá, gbàdúrà. Ẹ̀mí mímọ́ wá jọba, wá ṣe iṣẹ́ ìyanu nínú ayé mi o. Bàbá wa gbé ògo rẹ̀ ga. Ẹ̀mí mímọ́ wá jọba, wá ṣe iṣẹ́ ìyanu nínú ilé mi o. Bàbá ó yá gbé. Ẹ̀mí mímọ́ wá jọba, wá ṣe iṣẹ́ ìyanu nínú ilé mi o. Bàbá wa gbé ògo rẹ̀ ga. Ó ní ẹranṣẹ́ kọ́ lọ́run kó bàbá rẹ̀ lórí ayé rẹ̀ ni. Ẹ̀mí máa kó sọ̀kalẹ̀ wá, ó dára ńlá. Ẹ̀mí máa kó sọ̀kalẹ̀ wá, ó wá ṣe ìyanu. Ẹ̀mí máa kó sọ̀kalẹ̀ wá, kó wá fàyè rẹ̀ dára ńlá. Ẹ̀mí mímọ́ wá jọba, wá ṣe iṣẹ́ ìyanu nínú ilé mi o. Bàbá wa, ó yá, lórúkọ Jésù. Ẹ̀mí mímọ́ wá jọba, wá ṣe iṣẹ́ ìyanu nínú ilé mi o. Bàbá wa gbé ògo rẹ̀ ga. Ẹ̀mí mímọ́ wá jọba, wá ṣe iṣẹ́ ìyanu nínú ilé mi o. Bàbá wa gbé ògo rẹ̀ ga. Ẹ orúkọ Jésù, àkókò yìí tó ó ẹ̀mí mọ́ ṣiṣẹ́ rẹ̀ nínú ayé mi. Ẹ̀mí máa torí ayé ẹni ṣe ni. Ẹ̀mí máa torí ilé ẹni ṣe ni. Ẹ̀mí máa tó ọ̀nà ẹni ṣe ni. Ẹ pe orúkọ Jésù, ṣìyanu rẹ̀ nínú ayé mi o. Ìwọ ẹ̀mí mímọ́, ṣìyanu rẹ̀ lórí iṣẹ́ mi. Ní orúkọ Jésù, ṣìyanu rẹ̀ nínú ayé ọmọ mi. Ìwọ ẹ̀mí mímọ́, ṣìyanu rẹ̀ nínú ilé mi. Ẹ jẹ́ sọ́dàdúà pé kí ẹ̀mí mímọ́ kó wá ṣìyanu rẹ̀ nínú ayé rẹ̀ lónìí. Lórúkọ Jésù, ìwọ ẹ̀mí mímọ́, wá ṣìyanu rẹ̀ nínú ayé mi. Ó dandan ní sẹ́ẹ̀ nínú ọdún yìí ní kàtàlíà kò gbúdọ̀ fọ́ọ̀rù rìpòṣìntòrí mẹkẹ́rìàbà. Ẹ pe orúkọ Jésù, ẹ̀mí mímọ́ wá jọba, wá ṣèyanu nínú ayé mi. Ẹ̀mí mímọ́ wá jọba, wá ṣèyanu lé mi. Lórúkọ Jésù, ẹ̀mí mímọ́ wá jọba, Wá ṣìyanu lórí iṣẹ́ mi. Ẹ pe orúkọ Jésù. Ó dánú ayé rẹ ni o. Ó dánú ilé rẹ ni o. Ó dán lórí iṣẹ́ rẹ ni. Ó dán kí ọ̀run kó gbé ògo rẹ̀ ga. Ẹ sọ́ dàdúà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ìwọ ẹ̀mọ́ wá jọba. Rèpàtóyà makatariabagaba. Ṣèǹtóríà mẹ́kúrí mẹsẹ̀ndẹ́lẹ́bọ̀. Ẹ pe orúkọ Jésù. Ìwọ ẹ̀mọ́ wá jọba lórí ilé mi, bàbá. Lo ṣàǹtàríàbà. Ìwọ ẹ̀mọ́ wá jọba nínú ayé ọmọ mi gbogbo. Ìwọ ẹ̀mọ́ wá jọba. Ó yá, gbogbo rẹ ga. Gbogbo rẹ ga. Gbogbo rẹ ga. Gbogbo rẹ ga. Gbogbo rẹ ga nínú ayé mi. Gbogbo rẹ ga lórí iṣẹ́ mi. Gbogbo rẹ ga nínú ilé mi. Somebody pray. La fantalia. La prandosetelia. Matoria masontolebo. Rinkantalia makushantelebo. Orúkọ Jésù. Ìwọ ẹ̀mọ́ wá jọba o. Lórí ilé mi mo wí. Nínú ayé ọmọ mi mo sọ. Lórúkọ Jésù. Nínú ayé mi, wá fa ayé mi dára. Ó dandan sẹ́ kẹ́ ẹ̀ má kó fa ayé rẹ dára. La franto seketebo. Makari amakusontolebo. Marosotolemekelebo. Masikontori amakantalabo. Makatali masentolebekelebo. Orúkọ Jésù. Ìwọ ẹ̀mọ́ wá jọba. Lórúkọ Jésù. Lórí ilé mi, bàbá. Ìwọ ẹ̀mọ́ wá jọba. Lórí iṣẹ́ mi, bàbá. Ìwọ ẹ̀mọ́ wá jọba. Nínú ilé mi, bàbá. Ẹ pé orúkọ Jésù. Kí ẹ̀mí Ọlọ́run wá jọba. Lórúkọ Jésù. Kó wá fa ayé rẹ dára rere. Lórúkọ Jésù. Kó wá fi iṣẹ́ rẹ dára rere. Lórúkọ Jésù. Kó wá fa ayé ọmọ rẹ dábìrà. Ó yá, ń bolo wàṣẹ́. Ó dandan ni o. Nínú ọdún yìí ni, bàbá. Wá jọba. Wá fa ayé mi dára. Lórúkọ Jésù. Wá jọba. Ní kàtàríà. Wá ṣàtúnṣe lálórí ilé mi. Ó yá, ọmọ Ọlọ́run, lánàá ó gbàdúrà pé kí ẹ̀mí wá jọba. Kó dá ọ padà sípò. Káyé rẹ kó bẹ̀ sí ṣe rere. Kó dá ọ padà sípò. Káyé rẹ kó bẹ̀ sí fọhùn rẹ jáde. Ẹ̀mọ́ wá jọba. Wá fayé mi dára. Máa bọ̀ wá. Máa bọ̀ wá lórí ayé ọmọ mi. Máa bọ̀ wá lórí ilé mi. Máa bọ̀ wá lórí iṣẹ́ mi. Máa bọ̀ wá lórí ọ̀nà mi. Rafatoria makashantelebo. Ripatoria mashantelebo. Makataria makafradagaba. Leshentole meshantelebo. Orúkọ Jésù. Ẹ̀mọ́ wá jọba o. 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 Ẹ pé orúkọ Jésù. Ẹ̀mọ́ wá dára o. Ẹ̀mọ́ wá dábìrà o. Ẹ̀mọ́ wá jọba o. Ẹ̀mọ́ wá ṣìyanu. Orúkọ Jésù. Ó dá kí ìyanu ṣẹlẹ̀ lórí ayé ọmọ rẹ. Ó dá kí ìyanu ṣẹlẹ̀ lórí iṣẹ́ rẹ. Dúà dúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pé orúkọ Jésù. Ẹ̀mọ́ wá dá wá jọba, wá dá ìkólọ mi padà. Kò sí ohun tí Jésù lè ṣe. Ohun tí ẹ̀mí mọ́ lè ṣe náà ni Jésù náà lè ṣe. Òun náà ni Ọlọ́run lè ṣe. Mẹ́ta ni. They are equal in power, submit to each other. Hallelujah. Ohun tí ẹ̀mí mọ́ lè ṣe náà ni Jésù náà lè ṣe. It can be, remember, is in me, is in me, is in you, and is in any life of a believer. As Jesus Christ is present everywhere, also God is present everywhere. So ẹ̀mí mọ́ náà kò sí nǹkan tó lè ṣe. Equal in power, submissive to each other. Equal in power. Oh, they are one. Ohun tó yẹ Jésù lè ṣe, tí ọmọ lè ṣe, ẹ̀mí mọ́ lè ṣe. Ohun tí ẹ̀mí mọ́ lè ṣe, bàbá lè ṣe. So they are equal. Hallelujah. Ẹ̀mí mọ́, ó yá, ṣe àánú ayé mi. Ẹ̀mí mọ́, dá ìkólọ mi padà, fáyé mi dára. Ẹ̀mí mọ́, sọ ayé mi dire lónìí o. Ní orúkọ Jésù, mo kórè àmàkà fúladàgàbà. Ẹ̀mí mọ́, sọ ayé mi dire lónìí. Ẹ̀mí mọ́, tó orí mi ṣe. Ọmọ náà lánàá gbàdúrà. Ẹ̀mí mọ́, ṣìyanu nínú ayé mi lónìí o. Lórúkọ Jésù, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Kí ẹ̀mí mọ́ kó bẹ̀ ṣiṣẹ́ rẹ̀ nínú ayé rẹ̀ lọ́wọ́lọ́wọ́. Lórúkọ Jésù, kó bẹ̀ sí dá gbogbo ìkólọ. Èyí tí ayé gbà lọ́wọ́ ẹ, ìkólọ tí ayé jí gbé, ìkólọ nínú ayé ọmọ rẹ, ìkólọ lórí iṣẹ́ rẹ. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀mí mọ́, ṣiṣẹ́ rẹ̀ nínú ayé mi lónìí. Ó yá, màmá, lánàá ó gbàdúrà. Ó bá wí tiẹ̀ o. Orúkọ Jésù. Mo ní ò bá wí tiẹ̀. Ẹ̀mí mọ́, ṣìyanu ayé mi. Dá ìkólọ mi padà. Ẹ̀mí mọ́, fàyè mi dára. Lórúkọ Jésù. Ẹ̀mí mọ́, ṣìyanu ayé mi lónìí.
Nínú ayé ọmọ yẹn o, lórúkọ Jésù. Ó yá, ò bá lánàá kó o pe Jésù kẹ́mi má kó ṣiṣẹ́ yẹn. Wá ṣiṣẹ́ rẹ nínú ayé mi o. Ìwọ ẹ̀mí mímọ́, wá ṣiṣẹ́ rẹ nínú ayé ọmọ mi. Orúkọ Jésù, ní orúkọ Jésù, wá ṣiṣẹ́ rẹ nínú ilé mi lórúkọ Jésù. Ó yá, ṣiṣẹ́ rẹ nínú ayé mi. Kàtàlíànà màkó pàtẹ́kẹlẹ́ o màkàpàrí kàtàkàtàkàtà. Ó yá, ó yá, ó yá, ó yá. Rosentolemi kóríà makupaliaba. Oyin ní orúkọ Jésù, oyin ní. Oyin ní orúkọ Jésù, oyin ní. Oyin ní orúkọ Jésù, oyin ní o. Oyin ní orúkọ Jésù, oyin ní. Ó dùn, ó lárinrin, ó lágbára o. Lórí ilé, lórí ọkọ̀, lórí iṣẹ́, lórí ọ̀nà rẹ, ó yá, ó yá. Bàbá, oyin ní orúkọ Jésù, oyin ní. Bàbá, ó wọnú ayé mi, kò sọ̀rọ̀ ẹkún mọ́. Lórí ọmọ, wọnú ayé mi, kò sọ̀rọ̀ ìbànújẹ́ o. Ó yá, ó yá, oyin ní orúkọ Jésù. Ó yá, sọ fún Ọlọ́run alààyè ṣẹ́ o. Oyin ní orúkọ Jésù, oyin ní. Ó wáyé rẹ̀ dùn. Oyin ní orúkọ Jésù, oyin ní o. Kábíyèsí, wọnú ayé mi, kò tún sọ̀rọ̀ ẹkún mọ́. Lórí ọmọ, wọnú ayé mi, kò tún sọ̀rọ̀ ìbànújẹ́ o. Oyin ní orúkọ Jésù, oyin ní. Oyin tó lágbára o, oyin tó dùn, oyin tó ní ìbùkún lọ́wọ́ ni o. Oyin tó ní gbàlà, tó ní ìṣẹ́gun ni. Orúkọ Jésù. Ibi ìsádi agbára, ibi ìwòsàn ńlá. Ibi ògo ńlá o, alágbára gíga ni. Olórí ọ̀fẹ́ ńlá bàbá mi sẹ́. Ìkànnà gàdàbà, ó yá, ó yá, oyin Ọlọ́run ìṣẹ́ o. Oyin ńlá o, oyin ní orúkọ Jésù, oyin ní. Oyin ní orúkọ Jésù, oyin ní o. Ó wọnú ayé mi, kò tún sọ̀rọ̀ ẹkún mọ́. Ó parí, wọnú ayé mi, kò tún sọ̀rọ̀ ìbànújẹ́ o. Ó yá, ó yá, oyin ní orúkọ. Ó yá, sọ fún Jésù, ó yá, sọ fún iṣẹ́. Oyin ní orúkọ Jésù, oyin ní. Oyin ní orúkọ Jésù, oyin ní o. Ó wọnú ayé mi, kò tún sọ̀rọ̀ ìbànújẹ́. Ó wọnú ayé mi, kò tún sọ̀rọ̀ ìbànújẹ́ o. Oyin ní orúkọ Jésù, oyin ní. Ẹ gbọ́ orúkọ Jésù. Olúwa jẹ́ kó orúkọ rẹ tú mi sílẹ̀ lónìí. Orúkọ Olúwa ilé ìṣọ́ agbára ni. Ó ní olódodo wọnú rẹ̀. Ẹni tó ń ṣe ohun tó the person that is doing what is right. Àwọn tó ń olódodo mi, ẹni tó ń ṣe ohun tó ń da, tó ń ṣe ohun tó right, the right thing, doing the right thing, righteous. Ó ló sáwọ bẹ̀, ó ló là. Ẹ bí orúkọ Jésù. Orúkọ Olúwa tú mi sílẹ̀ lónìí. Orúkọ Jésù tú mi sílẹ̀ lónìí. Orúkọ Jésù já mi dè lónìí. Orúkọ Jésù gbà mí lónìí. Orúkọ Jésù wò mí sàn lónìí. Orúkọ Jésù fún mi ní ìṣẹ́gun lónìí o. Abala ń sọ dàdúà. Orúkọ yẹn kó fọ́ ìṣẹ́gun. Orúkọ yẹn kó jà fún wa. Oyè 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 bolo wa. Repantori amakapayaba. Orúkọ Jésù ṣàtúnṣe nínú ayé mi, nínú ayé ọmọ mi yìí. Àlàtàlí àbàkàsàtà. Ó náà kí orúkọ yẹn kó fún ọ ní ìṣẹ́gun tó ń béèrè fún láyé. Ojú òwúrọ̀ jì ọ́. Ó yẹ orúkọ Olúwa gbè mí níjà. Orúkọ Olúwa gbè mí níjà. Orúkọ Olúwa ṣẹ́gun fún mi.
Orúkọ Olúwa wò mí sàn. Orúkọ Olúwa tú mi sílẹ̀. Orúkọ Olúwa já mi nídè. Ẹ pé orúkọ Jésù. Orúkọ Olúwa ratatatatayaba majekotolemekelebo. Somebody pray. Let the name of Jesus of Nazareth fight for you. Orúkọ Olúwa gbè mí níjà. Orúkọ Olúwa wo ayé mi sàn. Ah, somebody pray that prayer. Orúkọ Olúwa kó gbè ọ́ níjà. Orúkọ Olúwa kó ṣẹ́gun fún ọ. Ẹ pé orúkọ Jésù. Orúkọ Olúwa wò mí sàn. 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 Orúkọ Olúwa já mi nídè. Somebody pray. Ó dá kí orúkọ yẹn kó gbà ó. Ó dá kí orúkọ yẹn kó gbà ó. Ó dá kí orúkọ yẹn kó gbè ọ́ níjà o. Orúkọ Olúwa wò mí sàn. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá, ẹ orúkọ Jésù. Gbogbo oró ọ̀fà nú ayé mi. Gbogbo oró ọ̀fà nú ayé mi lónìí, Olúwa paná ẹ̀. Ó ní kò ní ràn ọ́, ṣùgbọ́n oró rẹ̀ ń jà. Ẹnìkan gbàdúrà mo sọ yìí o. Ẹ ó ní kò ní ràn ọ́, gbà mí ó lè má ràn yàn, ṣùgbọ́n oró ẹ̀ lè jà lára yàn. Ẹ o, ó ní kì yóò borí o. Ní òmí pé kéèyàn má rí fífi díẹ̀ o. Ẹ o, bẹ́ẹ̀ ni. Ẹ bẹ́ẹ̀ ni, ìgbà míì á dàbí á rí kínkínní, ṣùgbọ́n gbẹ́ kó porúkọ Jésù. Gbogbo oró ọ̀tá nú ayé mi, gbogbo oró ọ̀fà ọ̀tá nú ayé mi, gbogbo oró ọ̀fà ọ̀tá lórí iṣẹ́ mi, gbogbo oró ẹ̀ kò rán ẹ̀, ṣùgbọ́n gbogbo oró ẹ̀ tí ń jà lára rẹ̀, lórúkọ Jésù, gbogbo fèrè, gbogbo làkàlàkà rẹ̀ rí tálímà sídàbà lórúkọ Jésù, ó yá kó pòórá, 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 kó pòórá nú ayé ọmọ mi lọ́wọ́lọ́wọ́ báyìí. Kàríàbà kú sàǹtìlẹ̀bọ̀ lórí ilé mi lọ́wọ́lọ́wọ́ báyìí. Kàtàríàbà kú sàǹtìlẹ̀. Gbogbo oró ọ̀tá ìdáyà níríàbà kú sàtàríàbà ọlọ́run lánàá gbà ládùúà. Gbogbo oró ọ̀tá nú ayé mi, gbogbo oró ọ̀fà òkùnkùn àyàyà kí sòdòyà ìkàndàríà ìsàkúndàyà, gbogbo orúkọ Jésù, ó yá kó pòórá, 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 pòórá létététététététété mashekoria makusandolebekaba makoria makuprengere. Gbogbo oró ọ̀tá náà ayé mi, Olúwa parẹ́. Lórí iṣẹ́, lórí ìrìn àjò, lórí pépà yẹn o, lórí ìdáwọ́lé, gbogbo oró ọ̀tá tí máa ń jíire pé mọ́ ọ lọ́wọ́, èyí tí máa ń darí irú yẹn, tí máa ń pèrè, tó máa ń dojú rẹ tẹ́lẹ̀ yẹn o, gbogbo oró ọ̀tá tí ò jẹ́ kó débi tó yẹ kó dé látijọ́ yẹn o, ní orúkọ Jésù, nínú ayé mi, ẹ̀ má parẹ́ ní orúkọ Jésù. Parẹ́, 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 parẹ́. Gbogbo oró ọ̀tá nínú ayé mi, parẹ́, parẹ́, parẹ́. Ìsàtàkàtàkùsà ìkàntàkùsànkòtàyà ìkàntàkùsàntóyàbà ìkòntàríàmàkùsàntẹlẹbọ rẹ̀mpẹ̀ntòyàmàkẹ́ńtẹlẹgàbà. Gbogbo ọ̀tá nínú ayé mi, nínú ayé ọmọ mi, repantoriama kosontolebekelebo repentoriama ṣindelebo kapa. Abala ló gbàdúrà. Gbogbo ọ̀tá lórí iṣẹ́ yẹ tó jẹ́ kó rí nǹkan kan rere ṣe látijọ́ yìí, àfradàgàbà sentoriama kapelia repentoriama kesentelia makunda bagaba. Ẹ kó orúkọ Jésù, Olúwa parẹ́, Olúwa parẹ́. Pàtótótó mekesitelebo mayakatatatadaba maṣeketekebo. Oya, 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 masiketeketeka. Parẹ́, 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 parẹ́. Masikotolebekotototokelebo masikelebo masikoriabagaba. Ọlọ́run lánàá gbàdúrà. Gbogbo ọ̀rọ̀ ọ̀tá lórí iṣẹ́ rẹ, lórí iṣẹ́ rẹ, lórí ayé ọmọ rẹ o, lórúkọ Jésù, ọ̀run parẹ́ lónìí o. Agbára àjíǹde sọ́jà sán mẹsẹ̀tẹ̀tẹ̀tẹ̀ bọ̀ màtẹ́tẹ̀tẹ̀tẹ̀ màyíkẹ́lẹ́ bọ̀ kàpá màṣíkẹ́lẹ́ bọ̀ màṣẹ́tẹ̀kẹ́ bọ̀. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo gbàdúrà, gbogbo oró ọ̀tá lórí ayé ẹ lónìí, lórí ayé ọmọ rẹ, gbogbo oró rẹ, gbogbo ọwọ́ rẹ, gbogbo agbára rẹ, lórúkọ Jésù, kó di asán, kó tẹríba, kó tẹríba, kó tẹríba, kó tẹríba nú ayé wa lórúkọ Jésù, nú ayé wa lónìí. Afa kantayabo maye kandole bekesiketekaba makandalabo kopeleba mashikelebo latatatayaba kapaya maye kendelebo kapayabo. Ó bẹ̀rẹ̀ sí parẹ́. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa, wá fọ̀rọ̀ mi ṣèyanu o, bàbá, wá fọ̀rọ̀ mi ṣèyanu. Wá fọ̀rọ̀ mi ṣèyanu o, Olódùmarè, wá fọ̀rọ̀ mi ṣèyanu. Lórúkọ Jésù Kristi, lágbára Jésù Kristi, nínú ọdún yìí, wá fọ̀rọ̀ mi ṣèyanu. Ibi táyé ti wò ọ́ pin o, ibi táyé sọ pé kò ṣeé ṣe mọ́, lọ́lọ́ ti parí yányányá, wọ́n ní òun ò lè rí nǹkan músẹ́. Wọ́n wá fọ̀rọ̀ mi ṣèyanu sá, wá fọ̀rọ̀ wá ṣèyanu. Ó bá wí bẹ́ẹ̀. Wá fọ̀rọ̀ mi ṣèyanu o, wá fọ̀rọ̀ mi ṣèyanu. Lórúkọ Jésù Kristi, lágbára Jésù Kristi sẹ́, wá fọ̀rọ̀ mi ṣèyanu. Bóyá wá fọ̀rọ̀ ọbẹ̀, wá fọ̀rọ̀ mi ṣèyanu, wá fọ̀rọ̀ mi ṣe ayé retí o. Óyá óyá, ayé béèrè, Ọlọ́run mi o, wá fọ̀rọ̀ mi ṣèyanu lórí ọmọ o, lórí ọmọ o, lórí ilé, lórí àlá rẹ̀. Óyá óyá, sọ bẹ́ẹ̀ kíjà kó sàtà, wá fọ̀rọ̀ mi ṣèyanu, wá fọ̀rọ̀ mi ṣèyanu, wá fọ̀rọ̀ mi lórúkọ Jésù, wá fọ̀rọ̀ mi ṣèyanu, wá fọ̀rọ̀ Ọlọ́run tó fọ̀rọ̀ rẹ̀ ṣèyanu. Ayé kò rí o, ayé kò mọ̀, ayé kò gbọ́ o. Óyá óyá, kò ṣèyanu, wá fọ̀rọ̀ mi abániṣẹ́ òde ọ̀run, wá fọ̀rọ̀ mi ṣèyanu, wá fọ̀rọ̀ mi lórí iṣẹ́ rẹ̀, wá fọ̀rọ̀ mi ṣèyanu, wá fọ̀rọ̀ lórúkọ Jésù kábíyèsí, wá fọ̀rọ̀ mi ṣèyanu nínú ọdún yìí, wá fọ̀rọ̀ mi ó yá, káyé kó rí, káyé kó mọ̀ pé alágbára ni ọ́ bàbá mi. Wá fọ̀rọ̀ mi ṣèyanu, wá fọ̀rọ̀ mi ṣèyanu. Ẹ orúkọ Jésù, wá fáyé mi dára, fi dára rere o. Ojú ògbùdọ̀ tí o gbọ́dọ̀ báyé wá jìyà o, o sì gbọ́dọ̀ báyé mọ̀ sí. Láti inú ayé ìwà ìyá ti ní tèèsì ìlú ọ̀run, kò ní pé ọ̀run nìkan lẹ́tì mọ̀. Ó ní láti inú ayé lọ láti ní ayọ̀ ìlú ọ̀run. Ìyá ti ní tèèsì bọ́run ṣe táyé bá lè dùn báyìí, àbá ọ̀run ṣe wá fẹ́ rí. Bẹ́ẹ̀ ṣe kó rí fún onígbàgbọ́ pé bá aláyé báyìí kòrò báyìí, bá ọ̀run ṣe wá fẹ́ rí kọ́ ni o. Kò fún onígbàgbọ́ kọ́ nìyẹn o. Táyé bá lè dùn báyìí, mélòó mélòó ni ọ̀run? Bó ṣe kó jẹ́ fún onígbàgbọ́ nìyẹn. Pé bá ayé bá ṣe kúrò, ó láti inú ayé yìí lọ láti máa ṣe ní ayọ̀ ìlú ọ̀run. Ó yẹ fọ̀rọ̀ mi ṣìyanu, ẹ fọ̀rọ̀ mi ṣìyanu, ẹ fún mi ní iṣẹ́ yẹn ni o. Ẹ fọ̀rọ̀ mi ṣìyanu o. Ẹ gbórí mi sókè ni o. Ẹ fọ̀rọ̀ mi ṣìyanu o. Ẹ lànà àbáyọ kò mí ni o. Ẹ fọ̀rọ̀ mi ṣìyanu o. Ẹ wò mí sàn ni o. Ẹ fọ̀rọ̀ mi ṣìyanu o. Ẹ fún mi ìwé ìgbélú yẹn ni o. Èmi ò mọ tó ń gbàládùá fún. Lórúkọ Jésù, pé kí ẹ̀mí má kó fọ̀rọ̀ ẹ ṣìyanu, kó ṣe fún ọ, kó ṣe inú ọdún yìí, kó ṣàṣepé rẹ̀. Ẹ fọ̀rọ̀ mi ṣìyanu ní orúkọ Jésù. Ó yá yá, àkàtà yàgàbà, kí orúkọ rẹ kó di bíbá ayé mi. Ọmọlọ́run lánàá gbàdúrà. Ẹ fọ̀rọ̀ mi ṣìyanu lórí ọmọ mi ni, lórí ọmọ mi ni, lórí ọmọ mi ni, lórí ọmọ mi ni, lórí ọmọ mi ni. Ó yá ó yá ó yá, lórí iṣẹ́ rẹ ni. Ẹ fọ̀rọ̀ mi ṣìyanu. Ìkàpàríàbà, sọ fún Jésù, ọ̀rọ̀ mi yìí, ọ̀rọ̀ mi yìí, ọ̀rọ̀ mi yìí, Olúwa o, bá ń fi ṣìyanu. Ọ̀rọ̀ ayé mi yìí, bá ń fi dára ńlá. Ọ̀rọ̀ iṣẹ́ mi yìí, lórúkọ Jésù sẹ́, lórúkọ Jésù, ó dandan kó fi ṣìyanu. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa, fọ̀rọ̀ mi ṣìyanu. Ọ̀rọ̀ tèmi yìí, fi ṣìyanu. Ayé sọ pé kò ṣeé ṣe mọ́ o, ní orúkọ Jésù. Ayé sọ pé kò ṣeé ṣe mọ́, ọ̀tá ní kò ti parí o, lórúkọ Jésù. Ọ̀tá ní mi ìrírí mọ́ o. Ó yá, ó yá, ó yá. Olúwa, kí ló sọ lónìí? Fọ̀rọ̀ mi ṣìyanu. Alágbára ni ọ́. Rapatori amakafaya sóyà, orúkọ Jésù, kó fọ̀rọ̀ ẹ ṣìyanu, kó fọ̀rọ̀ ayé ọmọ rẹ ṣìyanu lẹ́ẹ̀rin ẹbí ẹ. Olúwa, fọ̀rọ̀ mi ṣìyanu ní orúkọ Jésù. Ọ̀rọ̀ mi yìí, ọ̀rọ̀ mi yìí, ọ̀rọ̀ mi yìí, ọ̀rọ̀ mi yìí, lórúkọ Jésù, kó di ìyanu. Ọ̀rọ̀ rẹ yìí, lórúkọ Jésù, kó Olúwa kó fi ṣìyanu. Ọ̀rọ̀ ayé mi yìí, Ọ̀rọ̀ ayé mi yìí, ọ̀rọ̀ ayé mi yìí, ọ̀rọ̀ ayé mi yìí, fi ṣìyanu. Ọ̀rọ̀ iṣẹ́ mi yìí, fi ṣìyanu. Ọ̀rọ̀ ayé ọmọ mi yìí, fi ṣìyanu. Ọ̀rọ̀ ilé mi yìí, fi ṣìyanu. Ọ̀rọ̀ iṣẹ́ mi yìí, fi ṣìyanu. Orúkọ Jésù, kó fi ṣe ìyanu. Orúkọ Jésù, kó fi ṣe ìyanu. Orúkọ Jésù, kó fi ṣe ìyanu. Orúkọ Jésù, ọ̀rọ̀ ayé mi, ẹ fi ṣìyanu. Ọ̀rọ̀ ilé mi, ẹ fi ṣìyanu. Ọ̀rọ̀ ayé ọmọ mi, ó yá, orúkọ Jésù sẹ́, kó fi ṣìyanu. Ó yá, ẹ fọ̀rọ̀ mi ṣìyanu. Ẹ fọ̀rọ̀ mi ṣìyanu. Ẹ fọ̀rọ̀ mi ṣìyanu. Ẹ fọ̀rọ̀ ayé mi dára. Ẹ fi dára ńlá. Ẹ fi dára ńlá. Ọ̀rọ̀ ayé àwọn èèyàn yìí, ẹ fi ṣìyanu. Ẹ yanjú ẹ lónìí. Olúwa yanjú ẹ lónìí. Olúwa yanjú ẹ lónìí. Lóru òní, ẹ̀mí yanjú ẹ. Lóru èní yìí, yanjú ẹ̀ṣẹ̀. Láàárọ̀ yìí, yanjú ọ̀rọ̀ ayé wọn. Láàárọ̀ yìí, yanjú ọ̀rọ̀ iṣẹ́ yẹn lórúkọ Jésù. Lọ́jọ́ ọ̀rọ̀ ilé yẹn, ẹ gbàládùá lórúkọ Jésù. Fi ṣìyanu bàbá, fi ṣìyanu bàbá, fi ṣìyanu bàbá, fi ṣìyanu bàbá. Fi dára ńlá, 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 fi dára ńlá. Ó yá, ó yá, fi dára ńlá. Ó yá, ó yá, ó yá, fi dára ńlá. Ai màkàrí àdá. Ọ̀rọ̀ ayé àwọn èèyàn yìí ní orúkọ Jésù, fi dára ńlá. Ọmọlá ńlá ló gbàgbọ́ ọ̀rọ̀ iṣẹ́ yìí ó lórúkọ Jésù, fi dára ńlá. Ọ̀rọ̀ ayé àwọn ọmọ yìí lórúkọ Jésù, fi ṣèyanu. Olúwa, fi ṣèyanu ìwòsàn, fi ṣèyanu ìmúláradá lórúkọ Jésù, fi ṣèyanu ìtúsílẹ̀ lórúkọ Jésù. Ọ̀rọ̀ ayé mi, bàbá, lórúkọ Jésù. Ọ̀rọ̀ iṣẹ́ mi, bàbá. Ọ̀rọ̀ ayé ọmọ mi, bàbá. Ọ̀rọ̀ ilé yìí, bàbá. Ọ̀rọ̀ àìsàn yìí lórúkọ Jésù, ayé gàbàgàdà, fi ṣèyanu fún ìwòsàn, fún ìmúláradá, fún ìwòsàn, fún ìmúláradá, fún ìwòsàn, fún ìràpadà. Ó yá, fún ìgbàlà, fi ṣèyanu, fi ṣèyanu. Ọlọ́run ìyanu, gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pọ orúkọ Jésù. Ó yá, lónìí, fún mi lẹ́nu ọ̀rọ̀ sọ. Orúkọ Jésù sẹ́, ẹ fún mi ní ẹ̀rí mi o. Olúwa, fún mi ní ẹ̀rí lórí ọmọ yìí. Fún mi ní ẹ̀rí mi. Mo fẹ́ sọ, mo fẹ́ wí fáyé pé ìwọ ló ṣe. Fún mi lọ́rọ̀ sọ, bàbá, fún mi lọ́rọ̀ sọ sẹ́. Fún mi lọ́rọ̀ sọ, bàbá, fún mi lọ́rọ̀ sọ sẹ́. Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ o, Ọlọ́run ẹ̀mí mi, fún mi lọ́rọ̀ sọ. Óyá, óyá, fún mi lọ́rọ̀ sọ, bàbá, fún mi lọ́rọ̀ sọ. Fún mi lọ́rọ̀ sọ o, bàbá, fún mi lọ́rọ̀ sọ sẹ́. Ọlọ́run Ẹ pọ orúkọ Jésù. Olúwa, yanjú ọ̀rọ̀ mi lónìí. Olúwa, yanjú ọ̀rọ̀ ayé mi, ọmọ mi lónìí. Lónìí ni. Lónìí oní kò sẹ́ni tó lóhun kó ń gbà. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbélé mi lọ́wọ́ lónìí o. Oní kò sẹ́ni tó lóhun kó ń gbà bí kò ṣe pé àfihàn látọ̀run wá. Ó yẹ mo lé mi lọ́wọ́. Ẹ pọ orúkọ Jésù dáadáa. Ó yẹ mo lé mi lọ́wọ́. Àṣeyọrí tí ayé mi ń pè fún yẹn. Àṣeyọrí tí ayé mi ń pè fún. Ògo tí ayé mi ń pè fún lórí ọmọ mi. Ẹ porúkọ Jésù. Àṣeyọrí tó ń pè lórí ọkọ rẹ sẹ́ o. Ọmọ tó fẹ́ gbẹjọ́ láyé yẹn sẹ́ o. Ìkòrí àmà kó pẹ̀rí àgàdàbà. Rosẹ́ńtẹ̀lẹ̀ kókó tó yẹ kó sọ̀rọ̀. Ó yá kí ọ̀run kó mú kú o. Tí ò bá tí débi jẹ́ kó dé, kò lè sọ̀rọ̀. Rìpàntóríàmà. Ó yá, mú mi débẹ̀. Ẹ mú mi débẹ̀, jẹ́ kí n dé lónìí. Ẹ jẹ́ kí n bẹ̀ sí ṣe tó yẹ kí n ṣe. Ní orúkọ Jésù. Ẹ fún mi ní ọ̀rọ̀ sọ lórí ọmọ mi. Àwọn ńlá ló gbàdúrà. Ọlọ́run ẹ̀mí mímọ́. Ó yẹ fún mi sọ. Ọlọ́run ẹ̀mí mímọ́. Ó yẹ fún mi sọ. Ọlọ́run ẹ̀mí mímọ́. Ó yẹ fún mi sọ. Ọlọ́run ẹ̀mí mímọ́. Ó yẹ fún àwọn ayé àwọn èèyàn yìí sọ. Ó nà kẹ́nu rẹ lẹ́nu ọpẹ́ lónìí. Ó yẹ kó ní ẹnu ìyìn yẹn ni. Rìpàntórí àmàkó sàdáyà. Gbogbo aṣọ ẹ̀gbọ́n, ó yẹ kó bẹ̀rẹ̀ sí fàyà. Gbogbo aṣọ ìtìjú, lórúkọ Jésù, ọ̀run kó bẹ̀rẹ̀ sí fi jóná. Ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ. Ìyanu rẹ kó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀. Ìwọ ogun ìdíwọ́ tàbí ìdènà. Ìwọ agbára tí ń ṣẹ́ lòdì. Gbogbo agbára jíde pé abalẹ̀ jẹ́. Ó yẹ bẹ̀rẹ̀ sí tẹríba lọ́wọ́lọ́wọ́. Ìwọ igi ìdábù tàbí igi ìdènà nínú ayé mi lọ́wọ́lọ́wọ́ yìí, nínú ayé ọmọ mi yìí. Ó yẹ parẹ́ gbogbo májẹ̀mú kí májẹ̀mú. Rutantari abaku pẹ̀lẹ́dà. Rẹ̀pẹ̀ntọ́rí abaku tẹ̀lẹ́bà. Ẹ pọ orúkọ Jésù, gbọ́ àdúrà lórúkọ Jésù sí. Olúwa wá, ẹ pọ orúkọ Jésù. Olúwa, fún mi ní ẹ̀rí ìyanu nínú ọdún yìí, nínú oṣù yìí. Ẹni máa Ísírẹ́lì, Olúwa, fún mi ní ẹ̀rí ìyanu mi. Ẹ̀rí náà ni ó ní, you overcome with your testimony. Ohun tó dánú ayé onígbàgbọ́, ó dá kó wá wo tó orin ẹ̀kọ́. Ẹ wá wo ohun tó Olúwa mi ṣe o. Ẹ wá wo ohun tó Olúwa mi ṣe. Orin ohun tó yẹ kó jẹ́ orin rẹ nìyẹn. Ẹ wá wo ohun tó Olúwa mi ṣe, ó fàyè mi dára o. Ẹ wá wo ohun tó Olúwa mi ṣe. Èyí ló mú mi dúpẹ́ o. Bàbá, èyí ló mú mi dúpẹ́ o. Ọpẹ́ ńlá. Èyí ló mú mi dúpẹ́ kẹ́. Èyí ló mú mi dúpẹ́ o. Alágbára. Èyí ló mú mi dúpẹ́ o. Alágbára gíga. Èyí ló mú mi dúpẹ́. Ẹkún Olúwa fàyè mi dára. Olúwa fi iṣẹ́ mi dára. Olúwa fàyè ọmọ mi dára. Ẹkún orúkọ Jésù. Olúwa fàyè mi dára. Olúwa fi iṣẹ́ mi dára. Olúwa fàyè ọmọ mi dára. Ó yá, ó yá, ó yá, ó yá, ìyanu rẹ kó bẹ̀ sí ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí o. Ẹ kú orúkọ Jésù. Olúwa fàyè mi dára. Olúwa fàyè ọmọ mi dára. Àrà ńlá ni. Àrà ńlá tá yóò bá yin Ọlọ́run. Àrà ńlá tá yóò bẹ̀ sí Ọlọ́run yẹn. Àrà tá yóò bá dúpẹ́. Olúwa fàyè mi dára. Ìyanu mi ṣẹlẹ̀. Ìyanu mi ṣẹlẹ̀. Ìyanu mi ṣẹlẹ̀. Ògo rẹ kó ṣẹlẹ̀, kó bú jáde, kó tàn. Ayé rẹ kó ní ìmọ́lẹ̀. Ẹ pé orúkọ Jésù pé kí ìyanu yín ṣẹlẹ̀ o. Ẹ pé orúkọ, ìyanu mi ṣẹlẹ̀ ní ọdún yìí. Nínú oṣù yìí, ìyanu mi ṣẹlẹ̀. Lórí ọmọ mi, ìyanu mi ṣẹlẹ̀. Ẹ pé ibi tó ti fẹ́ pé kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Let your miracle happen. Can you lift your voice and say it? Let your miracle happen upon my life, upon my children. Ìyanu mi ṣẹlẹ̀ lórí ayé àwọn ọmọ mi. Ìyanu mi ṣẹlẹ̀. Ọmọ ńláńlá ló gbàládùá. Ó mẹkáríàdà ìsàntòyà evrendo pemperiantelia krista kumple. Ẹ gbé orúkọ Jésù pé kí ìyanu rẹ ṣẹlẹ̀. Olúwa, jẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀. Olúwa, jẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀. Olúwa, jẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀.
Olúwa, jẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀. Olúwa, jẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀. Olúwa, jẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀. Olúwa, jẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀. Ẹ sọ́dàdúà. Olúwa Ọlọ́run alààyè, jẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀. Olúwa Ọlọ́run alààyè, jẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀. Jẹ́ kí n lẹ́nu ọpẹ́, jẹ́ kí n lẹ́nu ọpẹ́. Olúwa, jẹ́ kí n lẹ́nu ọpẹ́, jẹ́ kí n lẹ́nu ìyìn. Ọpẹ́ mi jó pọ̀. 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 Ayé mi jó lẹ́nu ọpẹ́ wọ̀. Fàyè mi dára rere. Fàyè mi dára rere. Fàyè ọmọ mi dára rere. Iṣẹ́ mi dára rere. Fàyè ọmọ mi dára rere. Orúkọ Jésù, ojú ò ní tì ọ́. Ojú ò ní tì ọ́. Ayé ò ní yọ̀. Ilé ìtẹ́ wí fún Ọlọ́run, ọ̀run gbọ́. Ọ̀run dá sí. Ọ̀run gbọ́. Ọ̀run dá sí. Ọ̀run yanjú ẹ̀. Agbára jíde ṣe fún ọ. Lórúkọ Jésù. Orúkọ Jésù. Ọ̀rẹ́ dayọ̀. Ó dayọ̀. Ire dé fún ọ. Ire pọ̀ sí. Ọ̀nà àbáyọ rẹ là. Ojú ò ní tì ọ́. Ayé ò ní yọ̀. Ọ̀nà àbáyọ rẹ là. Ní orúkọ Jésù. Ojú ò ní tì yín. Ọ̀nà àbáyọ yín là. Ẹ lọ ṣe rere. Ẹ lọ ṣe rere. Ẹ lọ ríre ẹ mú ọ. Ó ti bọ́ sí fún ọ. Ó ti bọ́ sí fún ọ. Ó ti bọ́ sí fún ọ. Ilẹ̀kùn ayọ̀ rẹ ṣí. Ẹ̀rí rẹ pọ̀. Lórúkọ Jésù. Ó ti bọ́ sí fún ayé rẹ. Ojú ò ní tì ọ́. Mo lójú ò ní tì ọ́. Ní orúkọ Jésù. Ayé ó bẹ yin Ọlọ́run ni. Ó bẹ dúpẹ́. Ó bẹ dúpẹ́. Ó bẹ gbé Ọlọ́run ga. Ní kàtàyàgàbà. A ó gbé Jésù ga láyé mi. A ó gbé Jésù ga láyé mi sá. Àgbéga o, àgbéga o, àgbéga o. A ó gbé Jésù ga lára mi. A ó gbéga, a ó gbéga o, àgbéga bàbá. A ó gbé Jésù ga ní lèmi. Gbogbo èèyàn yìí, lórúkọ Jésù, ẹ lọ rí ìyanu yìí o. Ọjọ́ kan ní ìyanu máa wọlé tó ayé ẹni wá. Ọjọ́ kan ní Ọlọ́run sì máa yí ìtàn ayé ẹni padà. Mo pa ní àṣẹ lórúkọ Jésù, òní kọ́lọ́run kó ṣe bẹ́ẹ̀ fún yín. Mo ní ọjọ́ kan ní ayé ẹni máa yí padà. Joseph, bó ṣe jìyà tó, ọjọ́ kan ní ìpín rẹ̀ yí padà tí nǹkan ṣẹlẹ̀ nínú ayé ẹ̀. Anna, bó ṣe dúró, bó ṣe pẹ́ tó, ọjọ́ kan ní ìyanu rẹ̀ farahàn. Lónìí, mo pa ní àṣẹ, mo pè ní kó jẹ́ èní yín. Mo ní orúkọ that today should be that your day, your day for miracle, your day for divine encounter, for a new experience of God's touch, a new experience of God's power that breaks the yokes of enemy in your life, that turn things around. Èní lórúkọ Jésù, ẹ lọ rí ìyanu yẹn o. Ìyanu tọ̀ ilé rẹ wá, ó tọ̀ ọ̀nà rẹ wá. Ojú ò ní tì ọ́, o ò ní dẹni lẹ́lẹ̀ o, o ò ní dẹni àgbégbìn. Agbára àjíǹde fà ọ́ lọ́wọ́ sókè. Agbára àjíǹde ṣe fún ọ. Orúkọ Olúwa di mọ̀ láyé. Ẹnu rẹ yóò gbọ́rọ̀. Ẹnu rẹ yóò gbọ́rọ̀. Ọwọ́ rẹ yóò tó. Àìlì màsáìdà bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. A ó gbé jé nígbà mẹ́ta. A ó gbé Jésù ga lára mi. A ó gbé Jésù ga lára mi. A ó gbé ga o, a gbé ga o, a gbé ga o. A ó gbé Jésù ga ní lèmi nígbà kejì. A ó gbé Jésù ga lára mi. A ó gbé Jésù ga láyé mi. Alágbára o. A ó gbé ga, gbé ga o, a gbé ga o. A ó gbé Jésù ga lára nígbà kẹta. A ó gbé Jésù ga ní lèmi. A ó gbé Jésù ga láyé mi. Alágbára. A ó gbé ga, a ó gbé ga, a ó gbé ga o. Ó di dandan. A ó gbé Jésù ga ní lèmi. Kó Bẹ́ẹ̀ fún ọ, kó rí bẹ́ẹ̀ fún ayé ọmọ rẹ, kó rí bẹ́ẹ̀ ní ọ̀nà rẹ, kí ẹ̀rí rẹ kó pọ̀ fún ìṣẹ́gun. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Mi gbọ́. Àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Ẹ̀ka fún àdúrà tẹ̀síwájú láàárọ̀. And the Lord Jehovah God will help us in the morning. And remember also today, starting from this Friday, begin our testimony hours that you can give week, that you can give your testimony. Wọ́n tó tọ́run ṣòro fún tó fẹ́ sọ nípa orí Ọlọ́run. And this is the week you can do that. And also we have the privilege also to do that tomorrow and also on Saturday. And I pray that Jehovah God will do great things in your life in Jesus' name. And also by God's grace, our week coming, our program coming next week. Ní ọ̀sẹ̀ tó ń bọ̀ yìí, on Wednesday, Tuesday, and on the 9 and on the 10. On the 9 and on the 10. Yes, on the 9, on the 10. Yeah, so I think Tuesday or Wednesday. Yes. So we have a program in Lagos, in the Yaba Tech Conference, guest conference. Yes, all. So let's invite your family to come. So our family will go to that place. Mọ̀ pé Ọlọ́run sọ́lé ló ń lóde wọn, yóò sì bá ayé wọn pàdé, ayé wọn sì ní ẹ̀rí tó pọ̀. Bẹ́ẹ̀ ni Jésù adẹnigbéga inú ayé wa. Jésù adẹnigbéga inú ayé wa. And also on the 18th in Ibadan, on the 18th of next week, that the program in Ibadan on the 18th, Christ Apostolic Church, Ajigbe Ring Road, Christ Apostolic Church. You say on Christ Apostolic Church, Ring Road, Ajigbe, Ajigbe. Just ask Christ Apostolic Church. We just point you to that church over there. That's why we're going to have the program on the 18th. And I pray the Lord you will God will do great things in your life in Jesus' name. Àdúrà yóò gbà. Ohun tó Olúwa ṣe nínú ayé ẹ̀ kó di mímọ̀. Ohun tó Olúwa ṣe nínú ayé yín kó di mímọ̀. Kí ayé yín kó kún fún ẹ̀rí. Ohun tó Olúwa ṣe nínú ayé yín kó di mímọ̀. Ohun tẹ́ wí kẹrì gbà bẹ́ẹ̀. Kí Olúwa kó di gbéga o. Go in this blessing and return back with a testimony. That shall be your portion in Jesus' name. Agbára àjíǹde kó wọnú omi ẹ lọ. Ìwòsàn kó bómi ẹ dàpọ̀. Lórúkọ Jésù, kó wo omi ara, kó wo ẹ̀jẹ̀ ara, kó wò ó sàn. Lórúkọ Jésù, kí ọkàn yín kó balẹ̀, ojú ò ní tì í. Bẹ́ẹ̀ yóò sì rí. Jésù Olúwa wa. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Hallelujah. Thank you for being here. God bless you. Bye bye. Jésù ga àmín. Ó gbé Jésù ga láyé mi. Alágbára àgbéga àgbéga wà.